Tí wọ́n bá ní òkú ń bá láyè rojọ́, voice note yìí ni.
Àdìpọ̀ lérí o. Mo fi àkókò yìí kí gbogbo ọmọ aládé. Orúkọ mi náà ní Ọlárẹ̀wájú Lánìkẹ́wò Abdulrasaq. Mo fi àkókò tí mo wà yìí bá gbogbo ọmọ bíbí káàárọ̀ òjìrè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, èyí tó ṣe kókó jù ni pé ìṣera ẹni lẹ́yọ̀kan. Ẹ jẹ́ kí ìmọ̀, ẹ jẹ́ kó ṣọ̀kan. Ẹ jẹ́ ká lo ìfẹ́ láàrin ara wa. Ìfẹ́, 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 ìfẹ́ ló ṣe pàtàkì. Ẹ má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò lórí pa. Ẹ lọ gbé tẹ̀m̀bẹ̀lẹ̀kun kìí ta kìí ro. Ẹ lọ gbé sílẹ̀ o. Ègún tí ń bẹ lórí ọmọ aládé tí gbogbo ọmọ ayé fi ń sọ pé ẹnu Yorùbá ó ṣọ̀kan.
Ẹ jọ̀ọ́, bá mi comment, mi ò fẹ́ sọ̀rọ̀ sí lórí Ẹ bá mi click comment, ẹ jọ̀ọ́, torí Friday.
Ẹ lọ gbé jù ú lẹ̀. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ìgbà kan ìfọwọ́tilé o. Ìgbà aláàmù ìfẹsẹ̀ tó gidi. Kò sí gbogbo tó bá wù tá a bá ṣe láyé tí ò ní dìtàn. Bá a pẹ́ láyé, á dìtàn, bá a pẹ́, á dìtàn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń fi ìnira ọkàn, kò sálàáfíà, kò sí kan lórí struggle ilẹ̀ Yorùbá yìí náà ni. Lórí pé á dà, á dà, á dà, á dà, á dà. Lórí ká lè gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Àmọ́ tó ṣe mí láàánú ló pé àwọn kan tó ń já ewé já egbò, wọ́n sì tó ń ṣàṣàwà kan lórí okun ọ̀fẹ́ ká lọ, lórí yìí pé bẹ́ẹ̀ làwọn tí ń jẹ́, lórí kán lè jẹ kán lè mú. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí ń ṣerú ẹ̀, ó kù kọ́ lọ́hùn o. Àmọ́ èyí tí mo fẹ́ sọ ní pé tọ̀, àlẹ́ pé yóò yá kó yá, àlẹ́ pé yóò yá kó pẹ́, àdẹ̀lẹ́ pé yóò pẹ́ kó yá, àlẹ́ pé yóò yá níbù kó yá lóró. Torí bí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, kò sálàáfíà o, kò sálàáfíà o. Èyí tí ń bá yín sọ lénìí, òní kẹ́ tẹ̀lé o. Màmá wa Onítìrí, gbogbo ẹ̀ṣẹ̀ tí bàbá Bánjí Akíntóyè bá ṣẹ̀ yín, ẹ foríjì wọ́n, ẹ foríjì wọ́n nítorí ọ̀la. Bàbá Bánjí Akíntóyè, ntọ́ máa fẹ́ ẹ ṣé o. Olóyè Sunday Igboho, gbogbo ntọ́ máa lù bá fẹ́ ní ká ẹ ṣe. Ó lè ṣeé ṣe kó má ṣàǹfààní àti sọ̀rọ̀ mí mọ́.
Kábíyèsí Elédùmarè.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe déédéé, ẹ ṣe déédéé. Àáfàá mi jẹ́jẹ́ sọ̀lá, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ yín o. Ìyá Oòduà, ìyá Jagun, ìyá Adéníkẹ́, ìyá Adétọ́wọ́n, gbogbo yín ni mo ké sí o. Alhaji Adasin Ọbàjọbí, kò lè lọ tán, ẹ fún yẹn ránṣẹ́ sí gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ ṣe déédéé o, ẹ ṣe déédéé o. Ọ̀lànìyàn Ṣèyí Adéọlá, ó dọ̀wọ́ yín o. Ó dọ̀wọ́ yín. Wọ́n mi ń sọ̀rọ̀ jù báyìí lọ, àmọ́ ọba tó ní mi ò gbà. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gba orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ó bí gbogbo yín o. Tẹ́ ẹ bá gba orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run ó bí yín. Ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ jẹ́ kó jẹ́ gbígbà o. Ọba Michael Ọláyín ò ní já sásán o. Ọ̀túnba Afọlábí, bàbá Ọládipúpọ̀ Afásàbárà, Alhaji Adamson, Ayub Black Boy Akórèdé, ẹ gba orílẹ̀-èdè Yorùbá o. Ẹ má filẹ̀ fáwọn Tinubu o, ẹ má filẹ̀ fáwọn Tinubu o. Kí ọmọ jẹ àwọn àrọ́mọdọ́mọ tó tọ́lọ́mọ ló fi já síbẹ̀. Ẹ má gbàgbé ìdílé Ọládìkẹ́wò o, ẹ má gbàgbé ìdílé Ọládìkẹ́wò o.
Ìyẹn wọ́n ní kí n sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sojú méjì, ẹ̀sìn déédéé. Gbogbo ìwọ jáwéjágbò tó gùn bẹ lọ́wọ́ ẹ̀, títírà bẹ lọ́wọ́ ẹ̀ tó fi ń ṣèkà, Ọlọ́run ó bí ọ o, Ọlọ́run ó bí ọ o.
Èèyàn tún wà ní ojú ikú, èèyàn wà ní ojú ikú. Ẹ wo bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ nínú ìnira, nínú ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ó tún rántí ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá yìí tún fi àsìkò yìí bẹ gbogbo ọmọ káàárọ̀ òjíire, kẹ́ ẹ ṣera yín lọ́kan, kẹ́ ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, kẹ́ ẹ yéé ṣe. Bàbá yìí tún sọ débi pé ẹ yéé ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan ta. Ó bá àlàyé rojọ́ tí bàbá Akíntóyè. Bàbá, ọ̀rọ̀ tí òkú yìí bá yín sọ, ó ṣe pàtàkì kẹ́ ẹ mú lò. Bàbá wo Olóyè Sunday Igboho, ṣẹ́ni pé kò sọ pé olè ní yín, kò ní pé ẹ jẹun yó, kò sọ wípé ẹ jẹun jù. Ó ní gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá bá fẹ́ ní kẹ́ bá wa fẹ́. Ọwọ́ òsì yín ni kẹ́ di ọ̀rọ̀ yìí sí o, ẹ má fi jẹun. Kò ní nǹkan tẹ́ ẹ bá fẹ́ o, kò sọ bẹ́ẹ̀. Ó ní nǹkan tí ọmọ Yorùbá Nation, millions ọmọ Yorùbá Nation bá fẹ́ ní kẹ́ bá wọn fẹ́. Mọ̀mọ́ ọmọ mi Dúpẹ́ Onítìrí, 1,300 náà ń wò mí lọ́wọ́lọ́wọ́ all over the world. Wọ́n ní gbogbo nǹkan tó kan tó lè wù kí bàbá Akíntóyè ṣe sí yín, wọ́n ní kẹ́ dáríjì wọ́n, kẹ́ wo ọ̀la. Ọ̀rọ̀ yẹn lágbára. Ẹ wúro ọ̀la. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lòkú ìdílé ọ̀rọ̀ fún. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí èmi nígbàgbọ́ nínú yín ni òkú yìí. Òkú ni tó bá alààyè rojọ́, ó bá wa ní gbólóhùn, ó dẹ̀ ní ọ̀rọ̀ ìgbẹ̀yìn nìyẹn fóun, ó dẹ̀ sọ, ó dẹ̀ lọ. Pọ́ìntì yẹn lágbára. Kò ní mọ̀mọ́ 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 Onítìrí olè ní ẹ́. Ìjọ sọ pé wọ́n bú yín, ìjọ tẹ̀ dárúkọ pé àwọn kan bú yín, wọ́n bú yín. Èyí tó jẹ́lẹ̀ tó lọ́ọ́ rán sí yín ló sọ fún yín yẹn. Mọ̀mọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ gbégbèsè sí lórí o. Ẹ sọ o ní èmi, ẹ sọ fún mi ní kọ̀kọ̀ o, ẹ dẹ̀ tún sọ lójú ọmọ Yorùbá, torí ìjẹ́ra ayé nìjẹ́rìí ọ̀run. Ohun tẹ́ ẹ sọ fún èmi ní kọ̀kọ̀ nígbà tí mo pè yín lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè, torí èmi àti yín mo pè yín one on one, mi ì pè yín rí. Ọjọ́ tí mo pè yín, tí mo lè sọ pé mo ever mú fóònù mi pé mo kọ́ yín náà ni ọ̀rọ̀ bàbá, nítorí ọ̀rọ̀ bàbá Akíntóyè ni, nítorí ọ̀rọ̀ bàbá Akíntóyè. Látijọ́ tẹ́ ti wà lórí Facebook, mo pè yín lọ́jọ́ kan nítorí ọ̀rọ̀ bàbá Akíntóyè. Gbogbo nǹkan kíkan tó lè wù kí bàbá yìí ṣe fún yín, ẹ dáríjì wọ́n. Ẹ dẹ̀ ní bàbá ò ṣẹ̀yìn, ẹ ní my queen, bàbá ò ṣẹ̀yìn, bàbá ẹ kò ṣẹ̀yìn, pé even though gbogbo nǹkan tẹ̀ ń kú, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, tẹ́ ẹ bá parí ẹ̀, bàbá lẹni àkọ́kọ́ tẹ́ máa gbé gbogbo ìwé yẹn lé lọ́wọ́. Bàbá lẹ máa gbé gbogbo nǹkan tó gbogbo ìwé, gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi ní kọ̀rọ̀ nìyẹn o. Ẹ ní bàbá lẹ máa gbé gbogbo ìwé yẹn lé lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe sọ fún mi nìyẹn. Ẹ dẹ̀ ní for now, ẹnu ó léwu, ẹnu ó léwu fún àwọn ọmọ Yorùbá ni tí ẹ bá close mọ́ bàbá for now. Ẹnu ó léwu fún gbogbo ọmọ Yorùbá tí mo dẹ̀ jẹ́ kan náà nínú wọn. Ara rọ̀ mí nígbà tẹ́ sọ̀rọ̀ yẹn. Mo ní ṣùgbọ́n ẹ sọ pé ẹ bá bàbá jà, wọ́n náà wò bá bàbá jà, ṣùgbọ́n ó léwu ní àsìkò yìí tí ẹ bá close mọ́ bàbá. Ojú gbogbo àgbáláyé ni mo ti ń sọ yìí. Ohun tí mo bá yín sọ ní kọ̀rọ̀ ni mo sọ ní gbangba. Kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi. Mo dẹ̀ dákẹ́. Sòfà tẹ́tí ní ẹ̀ bá wọn jà, ṣùgbọ́n òkú kan ló tún wá bá yín sọ̀rọ̀ yìí o. Òkú bá yín ní gbólóhùn o. Ẹ dẹ̀ tún sọ náà lójú gbogbo ọmọ Yorùbá pé ẹ bá bàbá jà.
Ńgbà mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ fídíò yìí, mo rí i pé bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ kan tó fara pamọ́. Ó nínú ìnira ni mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa kò fura.
Àṣé ó ń bá ikú pò, a ò fura. Wéje wéje ńlá ń wí, a kò fura. Bàbá yìí sọ wípé ó ṣeéṣe kó jọ ọ̀rọ̀ gbẹ̀yìn yóò máa sọ kẹ́yìn rèé. Wéje wéje ya ń wí, kò jẹ́ ká fura. Ṣùgbọ́n ṣá o, wọ́n ti wí o, wọ́n ní bára ayé bá bá yín sọ bẹ́ẹ̀ ò bá gbọ́, onírà ará ọ̀run bá yín sọ kó tó lọ yìí o. Bára ayé bá bá yín sọ bẹ́ẹ̀ kò bá gbọ́, òun rẹ̀ ará ọ̀run bá yín wí kó tó lọ yìí o. Ó ní kẹ́yìn ọmọ Yorùbá ṣe ra yín lọ́kàn, kẹ́yìn jà. Ọlánìkéwù ó ní bára boyún yín bá délé gbẹ̀bí, kẹ́ ẹ ṣíkù hanra yín, kẹ́yìn jà. Ọlọ́run àjẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ọ̀rọ̀ Yorùbá yín sọ nígbà tó ń lọ sájùlé ọ̀run, Ọlọ́run àjẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ọlọ́run àjẹ́ kẹ́ ẹ gbọ́ o. Bẹ́ẹ̀ bá gbọ́, àṣẹ ńlá àǹfààní o. Ó ní kẹ́ ẹ má fa ọmọ Yorùbá létí límbú lọ́wọ́. Ọlọ́run àjẹ́ kẹ́ ẹ gbọ́ o. Gbogbo ẹ̀yin tọ́nítọ́ní, gbogbo ẹ̀yin tọ́nìyàn tọ́nìyàn, Ọlánìkéwú ti wí tirẹ̀, ó ń lọ. Ńgbò bá déwájú Olódùmarè, ńgbò bá déwájú Àlá, á pò ń bá yín sọ, ẹ ò pẹ́, ẹ lè pẹ́ ò gbọ́.
Kábíyèsí Elédùmarè.
Ọlánìkéwú ti sọ, ẹ ò lè pẹ́ ò gbọ́. Níṣò máa pé òun bá yín sọ, ẹ̀yin rẹ̀ kò gbà. Ó ti lọ fẹjọ́ yín sọ Olódùmarè o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin ìbá sì wà nínú ṣùbùṣùkà, onípamúpa, oníyapa, Ọlánìkéwú ti bá yín sọ kó tó lọ. Ó ní kẹ́ ẹ fẹnu kò, ó tiẹ̀ tún sọ, ó ní ẹ ò lè jagun yìí kẹ́ ẹ ṣẹ́gun yìí bẹ́ẹ̀ kò bá fi mọ̀ṣọ̀ kan. Ẹ ò lè pẹ́ gbọ́. Ó bá yín sọ ń gbòó àlàyé ń gbòó dẹ̀ tún kọjá lọ sájùlé ọ̀run tó ń rìnrìn àjò àti lọ bá Allah. Ó bá yín sọ o.
Mo rí comment mummy wa yìí, wọ́n ní kí mọ̀mọ́ parí iṣẹ́ wọn ná kí wọ́n tó fa bàbá mọ́ra. Àárín yẹn náà ni òye mi. Èmi gangan tó yẹ kó rí ẹ mọ̀ nǹkan tí bá sọ lẹ́yìn màá sọ ní gbangba bí ọ̀rọ̀ tèmi ṣe rí nìyẹn. Nígbà tí màmá ní ó léwu fún gbogbo ọmọ Yorùbá tí àwọn bá fa bàbá mọ́ra lọ́wọ́lọ́wọ́, gbogbo nǹkan tí ẹni káwọn ṣe táwọn bá ṣe é lọ́wọ́ báyìí, ó léwu fún gbogbo wa. A dẹ̀ ń sọ̀rọ̀ nípa millions ọmọ Yorùbá, tèmi náà dẹ̀ wà lára wọn. Ibi tí mo tó ṣe ṣáà ní ẹ̀ bá wọn jà, wọn náà wò bá wọn jà pé queen mi, àní tí n bá tí gbogbo nǹkan tá à ń ṣe iṣẹ́ tó bá délẹ̀, bàbá ni àwọn máa lọ hand over everything fún. Bẹ́ẹ̀ ni pé lójú tèmi, bí màmá yìí ṣe sọ bí ẹlẹ́gbẹ́ pé bàbá gan ni wọ́n ń ṣiṣẹ́ fún ló ṣe rí lójú tèmi. Ogún tí mo fi wò ó nìyẹn o.
Tẹ́ ẹ bá wo gbogbo àwọn program release sílẹ̀, àtọ́jú arúgbó, tọ́jú abiyamọ, àwọn ọ̀dọ́ náà máa ṣèjọba wọn. Gbogbo ẹni tó bá fẹ́ kàwé á kàwé, free medical services, àwọn arúgbó, àwọn pensioners, àwọn widows. Ó sọ̀rọ̀ aspect, ó kàwé o, ó kàwé o, ó fẹ́ ṣiṣẹ́ o, lọ register. Tá a bá rẹ́nìkan tó bá fẹ́ tako ìyá Onítìrí, ẹ ò ṣe sọ̀rọ̀ lórí àwọn gbogbo àwọn programs tó draw sílẹ̀ yẹn, kẹ́ ẹ wá sọ pé arúgbó tó fẹ́ tọ́jú o, kò yẹ kó tọ́jú wọn, abiyamọ tó fẹ́ tọ́jú o, tó ní pé ìjọba Yorùbá tuntun o yóò máa tọ́jú wọn o, kò yẹ kó tọ́jú wọn o.
Ṣé ti gbọ́?
Ẹ̀kọ́ o tó sọ pé látìgbà tí wọ́n bá ti wà ní ìkókó o tí wọ́n fi gba first degree o, pé Yorùbá nation ọ̀fẹ́ ló máa ṣe fún gbogbo ọmọ o, ẹ ṣe takò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn pé olú a máa ríṣẹ́, gbogbo ọ̀dọ́ ló máa nílé tiẹ̀ tí ò ní máa jẹ́ mi rent mi háyà káàkiri àdúgbò. Ẹ ṣe tako gbogbo yẹn, kẹ́ni tó fẹ́ ṣe kò dáa, nǹkan tó ń sọ lọ́rọ̀ pé kò dáa.
Bẹ́ẹ̀ nǹkan tó kàn yín ni pé
Èékú.
Ẹ mọ Modúpẹ́ Abíọ́lá kì í ṣe ìyàwó Abíọ́lá ni, àlè Abíọ́lá ni, kíní kankan kan lóríṣiríṣi. Whereas àwọn olórí yín tí wọ́n ń bàlújẹ́ láti ọjọ́ yìí, tí ń kówó jẹ, tí ń jalè, tí ń rape, tí ń ṣe gbogbo ẹ̀ káàkiri, ẹ bá wọn sọ̀rọ̀. Mo wá pé gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, nínú gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí sọ sílẹ̀ pé tí a bá rí Yorùbá Nation tí wá gbà, pé ìjọba yóò mọ̀ ṣe gbogbo ìtọ́jú wọ̀nyẹn, èwo nù yín ni ò yẹ kó dìde kó gbárùkù ti ọ̀rọ̀ tó ń sọ, kó dẹ̀ ṣe àtìlẹ́yìn? Àwọn programs ẹ̀ lásán ni èmi ń try láti mention o. Èmi ò sọ pé ìyá Onítìrí o, pé bóyá nǹkan tó ń ṣe dáa o tàbí nǹkan tí kò ṣe dáa o, but ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu draw sílẹ̀, èwo nù rẹ̀ ló máa tún ayé yín ṣe? Èwo nù rẹ̀ ló máa bà ayé yín jẹ́? Tẹ́ ẹ̀ yẹ gbogbo àwọn kókó yẹn wọ̀nyẹn wò, tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ń sọ̀rọ̀ lé lórí ni pé àlè ló jẹ́ fún Abíọ́lá, kì í ṣe ìyàwó Abíọ́lá. Irọ́ ló wá pa, politician ni. Mo tún wá fẹ́ kẹ́ fún wa ro aspect kan wò. Orí ọ̀rọ̀ Nàìjíríà ni ọkọ rẹ̀ kú sí, ní apá ọkọ rẹ̀ sí. Ọkọ rẹ̀ ò kàn déédéé sùn kó fọwọ́ rọrí kú. Wọ́n lù ú panu ẹ̀wọ̀n tí wọ́n há mọ́ ni. Ṣé nígbà tí ojú rẹ̀ rí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn tán, ó wá rí ọ̀nà kan tó fi lè ṣe ìrànlọ́wọ́ tí ìran Yorùbá fi lè bọ́ kúrò ní ọwọ́ Fúlàní tó dè wá sínú ìgbèkùn láti ọjọ́ yìí? Èwo nù yín ní orí rẹ̀ lè ṣẹlẹ̀ sí kó wá dé position tí o ti lè ṣe ìrànlọ́wọ́ láti yọ family ẹ̀ kúrò nínú wàhálà, tó o máa sọ pé o ò ní í ṣe é? Àbí nítorí pé aburú yẹn ò kàn ẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, kò sí nǹkan tó kàn ẹ́, ò ń dúró de ìgbà tó bá kàn ẹ́? Kẹ́ jẹ́ ká máa fi sùúrù bá ọ̀rọ̀ mi lọ. Ẹni tó bá lórí kó bẹ̀rẹ̀ sí máa rò. Ẹ jẹ́ kí n tún wá yá bàrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní àgbàlagbà, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ti wà nú ẹ̀ ti pẹ́, ìyà ò ṣé ìyà ò sú yín ni? Ó ti dá ń gbà kan rí, kò dáa mọ́ ní ìsìn. Ṣé ìtàn ọ̀rọ̀ kí ọ̀rọ̀ kí ìdẹ̀rùn ó wá jẹ́ ìtàn fún yín pé ní ayé ìgbà kan rí, ìtàn tẹ́ fẹ́ máa sọ nìyẹn lọ láéláé? Gbogbo ọjọ́ iwájú yín sì ń bàjẹ́ sí i. Máa ń sọ̀rọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ gbéṣẹ́. Dípò kẹ́ ẹ ro orí yín, kẹ́ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ ẹ gbárùkù tì, kẹ́ ẹ dìjọ pawọ́pọ̀, kẹ́ ẹ support ẹ̀, ká dìjọ ṣe. Ogun lẹ̀ ń gbé tì í nítorí pé Dúpẹ́ Onítìrí Abíọ́lá ni kò jọ yín lójú. Ẹ tí ẹ rò pé nǹkan tó ń sọ ọpọlọ díẹ̀ wà ń bẹ̀. Ẹni fake ni. Láti ọjọ́ ìtẹ́ tí ń bá bọ̀, àwọn tí wọ́n ti ń bá yín ṣe mélòó ló gbé jẹ̀ ní ìlé yín lọ́wọ́? Ẹ má bínú o, mi láti waste time mi o. Mo kàn ń fọkàn sí pé ó ṣeé ṣe nínú àwọn ọ̀rọ̀ òpè tí mò ń sọ kẹ́ rí nǹkan.
Gbogbo ẹ̀ la rí, kò sí àṣàdànù lọ́rọ̀ yín, bàbá ọ̀bọ, kò sí àṣàdànù.
All right.
Gbogbo ọ̀rọ̀ yín ló mú yes.
Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ká tiẹ̀ fi life tiẹ̀ personally, ká fi ṣe analysis fún àwọn èèyàn, ká fi lò láti fi tọ́ àwọn èèyàn sọ́nà. Ṣé ìgbà tó wá sílé ayé yìí, ṣé bó ṣe tó gbàgìdì gbàgìdì ni?
Rárá sá o.
Àbí wọ́n bí ẹ àti bíbí ni?
Kínkínní ni o. Ṣọyọ kó rí bẹ́ẹ̀, kínkínní ó kéré, ó kíkiní tìkatìka ni.
No, ìwọ máa gbọ́rọ̀ mi. Ṣé Bàtà tó wọ̀ lọ́dún 6 sẹ́yìn náà ló sì ń wọ̀ sí òòrà tuntun?
Rárá sà.
Ṣé òòrà tuntun láti ọdún 6 sí?
Mo ra tuntun o. Mòye mi tiẹ̀ wọ bàtà láti ẹ̀gan mi, bàtà láti ẹ̀gan agbára gan mo fi nílé mọ́.
Ok, ká sọ pé nítorí pé Ọlọ́run dá ẹ lọ́lá níwọ̀nba, àbí òun lè pààrọ̀ aṣọ. Èwo nú àwọn bàbá yìí ló jẹ́ pé mọ́tò tó ti ń lò láti 1960 tá a ti gbòmìnira náà ló ṣe ń lò nísìn?
Kò sí mọ́.
Ṣé wọn ò pààrọ̀ mọ́tò?
Wọ́n pààrọ̀.
Ṣé wọn ò tún ilé kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé àtúnrí wọn nù wọn tó jẹ́ pé ìyàwó tó ní láyé ìgbà yẹn ó ti sùn, ó ti fẹ́ tuntun? Bí mọ́tò wọn ṣe ń gbó tí ń rà míì, tí aṣọ wọn ń gbó tí wọ́n ń rà míì, tí ń pààrọ̀ ẹ̀wù, tí ń pààrọ̀ mọ́tò, tí ń pààrọ̀ ìyàwó, tí ń pààrọ̀ girlfriend. Ìjọba táwọn ti jókòó tì látọjọ́ yìí, ṣé àwọn náà ò rò ó pé ó yẹ kí wọ́n pààrọ̀ àwọn náà? Wọn ò rò pé àwọn ti expire. Wọ́n wá ń wà á mọ́yà tí wọ́n fi ń 70, wọn ò kúrò ní ẹ̀ náà. Àwọn ọmọdé tẹ̀ ń sọ pé àwọn ní ògo ọ̀la, wọ́n ti ń 40, wọ́n 50, ẹ̀ jẹ́ kí wọ́n rí ààyè nínú ìjọba. Ṣé ẹ̀yin ò ṣe é pààrọ̀ ni? Ẹ̀yin tẹ́ ẹ lè pààrọ̀ mọ́tò, tẹ́ ẹ lè pààrọ̀ ìyàwó, tó bá ti wá dórí tí ẹ̀yin ò gbà pé ẹ ti gbó, ẹ ti wà outdated. Ọ̀pọ̀lọpọ̀ nù yín ẹ̀ sì mọ kọ̀ǹpútà lò. Láyé ìgbà tí yín, igi ìṣáná èkùrọ́ la kà tá a fi kọ́ wá nù ó kàn. Àwọn ọmọ tí wọ́n láyé ní ìsìn, tí wọ́n mọ tẹkinọ́lọ́jì ní ìsìn, wọ́n mọ báyé ṣe ń lọ. Ẹni rárá, ẹ ní fún wọn láàyè. Ẹ wá ń fi ọjọ́ orí ẹ fi yàn wá jẹ. Ẹ sì jẹ́ Yorùbá jù wọ́n lọ. Ẹ kàn lè jẹ́ bàbá wọn, ẹ lè jẹ́ ìyá wọn. Ẹ̀yin Yorùbá náà lè sọ pé tí iná bá kú, á fi eérú bojú. Ẹ̀yin ní jò látọjọ́ ẹ sì kú náà ni. Àwọn tẹ́ fẹ́ fi bojú tí ó di iná gidi ńlẹ̀ pamọ́lẹ̀ yìí lẹ kó sọ́wọ́ Fúlàní, ẹni kí Fúlàní máa pa wọ́n sùn. Ẹ̀yin kò ní ìrònú yìí, ṣé ìrònú yín ò dorí kodò? Ṣé ìrònú yìí ò dorí kodò? Tẹ́ ẹ ní ẹ̀ ní gbèsè, ẹ̀ ní sídẹ̀kù, ẹ̀ ní sídìí kúrò lórí àga tẹ́ ẹ jókòó lé lórí. Àwọn ìtẹ̀ ìsílẹ̀ ń pa ẹ̀yin aládé àná, ẹ̀yin jagunjagun àná, ẹ̀ sì jagun. Àwọn abánlá abayín ni wọ́n jagun. Ẹ ní opportunity láti ja ogun ní ìsìn, láti ja ìjàngbara kẹ́ yọra yín kúrò nínú ìgbèkùn. Finally, ẹ jókòó tẹtẹrẹ. Ẹ àpò ọ̀rọ̀ yín, orísun yín fúnra mọ́ yín lọ́wọ́. Wọ́n wá ń fi agolo rẹsì, wọ́n fi ń yọ nǹkan fún yín, inú yín dùn, orí yín ń wú. Àwọn ọmọ yín dẹ̀ dìde, wọ́n láwọn fẹ́ gbà lọ, wọ́n fẹ́ gbà yín kúrò ní wàhálà. Ẹni rárá lẹ́ ń ṣépèlé. Ẹ sì tún jókòó sórí ẹ̀. Ẹni tó jẹ́ pé ó yẹ kí ẹ jẹ́ kí àwọn ọmọ yín dìde, kí wọ́n lead láti yọ Yorùbá kúrò nínú ìgbèkùn, ẹlẹ́yìn ló kàn. At what age? Wíwárà tẹ bá gbé àwọn ọmọ yín tí wọ́n wà ní 40, 30 síbẹ̀, wọ́n á ja ìjà yẹn, wọ́n á gbà yín kúrò nínú ìgbèkùn. Wọ́n á ní freedom, wọ́n á wá dé yín ládé padà. Gbogbo agbára tí òyìnbó gbà lọ́wọ́ yín, tí Fúlàní gbà lọ́wọ́ yín, wọ́n á wá gbé padà fún yín. Ẹ wá mọ̀ pé ọba ní onílẹ̀ ní. Ẹ̀yin tẹ̀ ń pera yín ní elders of Yorùbá, inú yín ó wà dùn, àwọn ọmọ yín yóò wá sọ̀rọ̀ ní gbogbo borders ilẹ̀ Yorùbá, wọ́n wá ṣe aláàbò fún yín. Ọ̀nà tẹ́ ẹ lè gbà kúre nìyẹn. Ọ̀nà tẹ́ ẹ lè gbà kúre nìyẹn. Ẹ ronú, ẹ ronú. Èmi ò sọ pé Òótọ́ ni Onítìrí ń sọ. Èmi ò sọ pé kò wá parọ́ fún yín o. Ẹ̀yin lẹ mọ ibi tó ti ń parọ́ fún yín o. Ẹ ṣe jẹ́ ká wá wò ní ìsìn pé tuntun ní tiẹ̀ tó dé, ká wá pawọ́ pọ̀ pé ẹ jẹ́ agbárùkù tì ìjọba interim tó ló máa gbé sílẹ̀ yẹn nígbà yẹn, ká wá support, ká wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Jẹ́ pé ìpọ́nà yín ó ń gbéra láti fà wá lọ́wọ́ sókè. Ẹ̀yin bíi ọgọ́rùn-ún ọ̀nà ọgọ́rùn-ún, ẹ wá sọ̀rọ̀ àǹdí ẹni tí kò síbi tí ó gbà lọ. Ayé ara yín lẹ̀ ń bàjẹ́ o, ayé ọmọ yín lẹ̀ ń bàjẹ́ o, ayé ìran yín tó ń bọ̀ ńlẹ̀ ń bàjẹ́. Èmi ni pé Onítìrí ń parọ́ o, Onítìrí ò parọ́ o. Ó ti ń gbé ìgbésẹ̀ pé interim government ti ready. Question tó gbogbo lọ́wọ́ rẹ̀ ni pé nígbà wo ni nǹkan yìí yóò ṣẹ? Ó dẹ̀ ti sọ pé 2022 yìí náà ní.
Gbogbo wa ń gbọ́ yín o. Àmì.
Ẹ̀yin tẹ́ ẹ bá wá fàyà, ẹ fàyà. Ẹ bá sì tún ṣe, ẹ tún ṣe. Ẹ ṣe jẹ́ ká panu mọ́ títí tígbà yẹn ó fi dé. Ká wọ ẹni tó ń sòótọ́, ká wọ ẹni tó ń parọ́. Èmi náà wà lára àwọn béèrè question yẹn lọ́jọ́ yẹn. Tí ó yè ni ẹ ti ẹ̀jẹ̀ adé ti tà ń lọ. Ẹ̀bẹ̀ tí
Flagging.
gbogbo àwọn èèyàn nìyẹn. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òmìnira, tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
À ń gbọ́ yín o.
Ẹ kì í kẹ́ ẹ máa sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látòkè délẹ̀. The game has to number. Bí èrò bá ṣe pọ̀ sí ló fi máa ṣe é ṣe sí tí ariwo bá pọ̀ dáadáa ní ọjọ́ tí wọ́n bá gbé interim government sílẹ̀. Tẹ́ ẹ show support, tẹ́ ẹ show solidarity. Bó bá tiẹ̀ jẹ́ irọ́ ni tẹ́lẹ̀, yóò dòun. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Òye yín. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ tún ọkàn yín ṣe, ẹ ṣọkàn gírí, kẹ́ ẹ ní ìgboyà. Tẹ́ ẹ bá fẹ́ Yorùbá nation, ẹ ń láti dìde. Bí pé kẹ́ ẹ jókòó síbi ìbàjẹ́ gbogbo ẹgbẹ́ ẹ bọ́ sílẹ̀.
Network yẹn ń slow. Ó yẹ kó flagging.
Èmi ń dúró de January ni. Èmi ń dúró de January ni pé tó bá di January tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, èmi náà wá gbé formula tèmi jáde, èmi náà jáde síta, èmi náà gbìyànjú láti gba Yorùbá kúrò nínú ìnira. So bó ṣe jẹ́ nìyẹn.
Ṣe rí view tèmi lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká kọ́ ṣe ọ̀run re fún bàbá tó kú tá gbọ́ voice note yẹn, kọ́ lọ́n dẹ̀lẹ̀ fún wọn ní ìṣẹ́jú kan, ká ṣe silent fún wọn, ẹ jọ̀ọ́. Àmì Ọlọ́run, àlùjọ́nà Firdaus fún Alhaji Razak tán kú yẹn, kọ́ lọ́n dẹ̀lẹ̀ fún wọn.
Àṣẹ.
Ṣé ti rí ọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá, èmi á máa sọ, ẹ jẹ́ ká dúpẹ́ níbi tá a bá dé. Muslim á ní ká dúpẹ́, ká wá ṣe alihamdulilayi, ká fi dé ládé. Àwọn onígbàgbọ́ á ní hallelujah. Àwọn oníbílẹ̀ náà wá sọ pé Elédùmarè ò ṣeun. Ṣe rí nǹkan kan mo fẹ́ kó yé wa? Emotions, part of human ló wà. Emotions kò gbúdọ̀ overshadow focus wa àti determination wa. Ẹ di ọ̀rọ̀ mímú o. Ṣe rí lẹ́nìí, ẹ jẹ́ ká fi two, ká fi ké four. Ẹ sọ̀rọ̀ ń sìn nǹkan tẹ́ bá ìyá Onítìrí sọ clear. Kò dẹ́ ń ṣẹ̀yìn lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́ bá màmá yìí sọ̀rọ̀. Kò ń ṣẹ̀yìn lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́ bá bàbá Akíntóyè sọ̀rọ̀. Kò dẹ́ ń ṣẹ̀yìn lẹ́ni àkọ́kọ́ náà tó máa kọ́kọ́ bá ti Sunday Ìgbòho sọ̀rọ̀. Ṣe rí ọmọ Yorùbá, èmi fẹ́ já yín sí nǹkan tẹ́ mọ̀ báyìí báyìí. Tá a bá fọ̀rọ̀ sẹ́nu, tá a bá sọ, àkàndákẹ́ ni. Ọlọ́run ti lànà fún wa.
Ẹ rí i pé nǹkan tó ṣe wá tẹ́lẹ̀ ni pé ara emotions la gbójúlé, la fi ń darí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, la fi gbé wọn sókè. Onírọ́ ni gbogbo wa. Ọ̀gbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ló tọ́ mọ́ wa lójú. Point one, point two táwa gbójúlé pé báyìí la fẹ́ gbà pẹ̀lú àwọn group tó pọ̀ lóríṣiríṣiríṣi tí ò yé wa bí ọdún 3 sẹ́yìn. Mo tún sọ fún yín, Ọlọ́run wá yọ point three, ó fi gbétò yẹn sílẹ̀. Àwa là ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run ló ń fàṣẹ sí. Ẹ jẹ́ wá fi tú yẹn gé fọ̀. Ìgbà tí obìnrin yìí máa lọ gbá tó gbọ́rọ̀ petition yìí sílẹ̀, àwọn táwa kọ́kọ́ gbójúlé gan ló kọ́ doubt wa náà, not fún one doubt Thomas, which at the end of the day, irọ́ ẹ̀ dòótọ́. Ọlọ́run fóbìnrin yẹn ṣe, wọn ò gbà fún clearly. Ọ̀rọ̀ là ń sọ yìí. Àwa ò tún wá yin obìnrin yẹn tó, ó wá lọ mú formula kan wá fún wa wípé òkè tẹ́ ẹ̀ bá tún gbà, this is another thing. But àwọn tá a tún gbójúlé náà, wọn ò tún gbà fún. Màá sọ kankan fún yín sìn. Látijọ́ tí declaration yìí ti wà ńlẹ̀ láàárín Yorùbá Nation yìí àti Nàìjíríà, ó dàbí pé ẹni tó bá lójú inú, tó bá dẹ̀ súnmọ́ àwọn olóṣèlú, tó bá dẹ̀ súnmọ́ location nine deep, á ti rí difference. Ìyá yẹn repeat ẹ̀ lójoojúmọ́, àwa dẹ̀ ń gúgù, a dẹ̀ ń súnmọ́ àwọn tá a súnmọ́, a dẹ̀ ń rí. Nǹkan tí mo fẹ́ sọ, ibi tí mò ń lọ ò jìnnà. Látijọ́ tí ìyá ẹ̀ ti declare, bí wọ́n ṣe ní àwọn kàwé tó, àwọn ṣe kinní kan tó, bí gbogbo ẹgbẹ́ jákujàku yìí ṣe jáde tó, àti YSDM àti DDM àti everything, ṣé ẹ rò pé wọn ò ní èèyàn ní iná láti wá sọ fún wa pé declaration yẹn ò wọlé ni? Ẹ kú òǹdìdò, eré ọmọdé ni, ẹ gbé tì. Now, nǹkan tó ń divert yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ẹ ti mọ̀ ni pé emotion àti loyalty yẹn, division náà fẹ́ lò fún wa bí religion, kò dẹ̀ wọlé mọ́. Mo tútù sọ fún yín torí pé nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín declaration ẹ̀ sísìn, ẹ wo location nine, kẹ wo ètò tí ọmọ Yorùbá Nation wà ń sìn àti go higher, 99.9% ni. Ẹ̀rù ti ń bà wọ́n, ìtọ́ ti wà ní orí oko location nine lọ́wọ́lọ́wọ́ tó ti ń tọ̀ sára ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Emotion yẹn, ẹ yọ kúrò níbi tá a ti ń retí pé bóyá wọ́n máa debunk wọn ní debunk. Èmi sọ fún yín authoritatively pé láì tí ì ṣe reclamation gan tó ti ń gbé document kiri àbí anything, location nine ti mọ ibi tọ́rọ̀ dé. Ẹ dì mú fact ni. Eléyìí ń sọ̀rọ̀ pé lórí àbí ẹ̀mọ̀ kan ló wà láàárín mọ́. Ẹ gbé fẹ́ntọ́lọ́ ń bá gbé fún. Ìgbà tóbìnrin dẹ̀ mọ́ original lọ, tí ò dẹ̀ sẹ́ni tó mú fake wá, tí ò dẹ̀ tún sẹ́ni tó mú original tó ju jókà lọ wá, ẹ dá padà. Ọmọ Yorùbá ti ń jà fúnra wọn báyìí, nǹkan tẹ́yìn ò mọ̀ nìyẹn. Ṣe rí gbogbo format bàbá accept, bàbá ò accept yẹn, ìyẹn ti dàfí sẹ́yìn tẹ́gùn fiṣọ. This is an open ground. Yorùbá Nation lálá ń jà fún. Tí bàbá ò bá accept, kí bàbá ṣe press conference, ìdí tí ò ṣe accept fún wa, ká nìṣó, ká dẹ̀ dòkókó mú. Ìgbà tí ò dẹ̀ ti sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ nìyẹn. Reclamation tún ti wọlé, location nine ti lọ tún gbogbo ra mú bọ̀, kò wá sí ara tó fẹ́ mú. Òfin àgbáyé wá dé wọ́n pé yes, ó ti dojú ẹ̀. Tó bá sọ fún yín nìkan sọ fún yín.
Màá play yẹn fún wa ń sìn tá a bá ti yanjú ọ̀rọ̀
Á dáa fún yín. Now, àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ láàárín declaration ẹ̀ débi pé àwọn tó ń jẹ́ olórí ogun orílẹ̀-èdè Yorùbá látìgbà tí ìyá ẹ̀ ti declare yẹn, àwọn nǹkan kan ti change. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ afẹ́fẹ́, kò dẹ̀ ń ṣe pé àhesọ. Ẹ lọ wò deep deep dáadáa, kò sẹ́ni tí ò wà connected àfọwọ́ tó bá ń ṣọmọ Nàìjíríà náà. Bó la wá ń lọ? Tẹ bá wò dáadáa ń sìn níbi tá a dé yìí is not as usual before. Mi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbi àwọn kéréje àbáwọn jẹ̀bíà ṣe ráwọn yẹn ń jàporó ni. Gbà náà fẹ́ padà di ẹbí wọn pé káwọn tún máa wá rúkèrúdò. Ó dẹ̀ ti lé tó ti gbá ìyá ẹ̀ lójú, àbọ̀mọ tó ti gbá bàbá ẹ̀ lójú, tó ti fẹ́ talé, tó ti kówé lé pamọ́, ó ń láti jàporó. Òun làwọn jẹkúrẹ́ dímìdí fún Yorùbá. Let's be focused. Ṣe rí kí níjọ́ tí ìyá ẹ̀ declare, lára àwọn tó sọ pé ah, tiẹ̀ ló ṣe o, kò dé NATO, ó dé NATO.
Láti yí steering wọn padà, wọ́n ti lọ tutọ́ sẹ́ni tó yẹ kó tutọ́ sí lójú ni. Àwọn àṣà kórìí bẹ́ẹ̀, mo fẹ́ béèrè kú ẹ̀ lọ́wọ́ yín. Ǹjẹ́ wọ́n dá owó sí yín lórí ìgbà tẹ́ ti ń ṣe media ipe o, owó Yorùbá Nation?
Èmi kẹ̀, rárá o.
Owó so ẹni tí ò bá jẹ fùkù, ẹ máa gbọ́, ẹni tí ò bá jẹ fùkù kò ní ṣe fùkùfùkù rẹ̀.
Stop flagging.
Wọ́n ti balẹ̀ jẹ́ ìtọ́sẹ̀ bọ́ sórí fọ́nrán náà ṣe jàtì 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 sìn.
Kí ló dé fi flag? Comment, love, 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 love.
Ṣóyè yín? Gbogbo Copyright pé gbogbo nǹkan tó fẹ́ fi da nǹkan rú, ẹ̀yin tẹ́ ti dúró sórí òtítọ́ ẹ̀ làwọn ń ṣe ọtí tí wọ́n yẹn.
Stop flagging.
Aṣọ ìṣúná ẹ fi tiwọn yẹn sẹ́yìn. Ọmọ Yorùbá, wọ́n ṣe rally o, a ṣe rally o, a jáde o, a jáde o, èmi lọ tọrítì láti gbogbo wa ti ń jà fúnra wa báyìí. Dùgbẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, àtúntò tí ń bá wọn ní location 9. Wọ́n dẹ̀ fẹ́ wò pé kí ni sì ń bá lọ tó ìwé ẹ̀rí, kí ló wá dé tá a farabalẹ̀ wá ìta wa ń ro rẹ̀. Let's be focused. We are on 99.99% tí ò dúró rárá tí àwọn gọ́ọ̀dù yẹn ó máa yá débẹ̀. Èmi á bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan tó bá jọmọ Yorùbá ni pé nǹkan tí wọ́n bá lè dúró fúnra ẹ̀, má dúró fún anybody mọ́. In fact, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀gàn, má trust ẹ̀, because as at this moment, wọ́n pump owó débi pé àwọn tó lọ bá gan, tó lọ bá àwọn olùlẹ̀, àwọn olùlẹ̀ ti lé wọn padà, ẹ̀kọ́ wèrè lọ. Nǹkan tó ń ja poró fún nìyẹn o. There's nothing. Onítìrí mo dúpẹ́ ọlá ibi tó báṣẹ́ dé. Ẹni tó bá mọ nǹkan tó ń pè report sheet, ó dàbí kọ́ ọmọ gba A1 ní ẹgbà fún. Ìyá ìdẹ ti sọ fún yín nǹkan táwọn ò túmọ̀. Ó ní tó bá délẹ̀ tán, òun á hand over fún bàbá. Ṣé wàá fẹ́ àwa ta ti ń ṣèdánwò tá à ń pass káwá gbé result wa àti question wa.
Ohun tó sọ fẹ́mi nìyẹn o. Nígbà tí mo pè wọ́n fúnra
No, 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 mo ó yé mi. Ṣé ń sìn káwá gbé result là ń sọ fáwọn tó jẹ́ pé àṣẹ̀dánwò àfihàn wọn, wọ́n ní rọ́là ń pa, àtúlọ̀gba certificate wálé, wọ́n ní kò débẹ̀. Ẹ jọ, press conference ẹ easy kí bàbá Akíntóyè jáde pé nǹkan tí mi ṣe gba kíní ìwọlé rèé o. Then we now tag bàbá Akíntóyè kí bàbá o, ṣé nǹkan tẹ́yìn ò ṣe gbà rè bọ̀tọ̀ rìjòrè tọwọ́ yín dà ẹ fún wa. Ilé ìwé ṣe pé bóyá kan Ọlọ́run kan sọ pé competition da, ìlara ni ò da, ẹ yọ kúrò. Tó bá ṣe competition pẹ̀lú yàn nínú oríire, Ọlọ́run á ṣeré fún gbogbo yín. But tó bá ṣe competition pẹ̀lú yàn pẹ̀lú ìlara, Ọlọ́run á já ẹnìyẹn kulẹ̀. That is it. Ló mú mi rántí orin kan tó máa ń kọ. Gbogbo Yorùbá, ẹ gbọ́ orin yìí dáadáa. Ó easy. Wọ́n ní ẹ̀yin lẹ́ ń béèrè ohun tí ẹ fẹ́, ẹni bá béèrè ẹni bá pè ní àríbi ló Ẹni tún.
Stop flagging. Wọ́n flag gan ni o, kí ló dé? One flag. Why flagging? Ẹ jẹ́ wá mi click comment.
Pure pure Follow up. Àwọn tó ń ṣe jákujàku ní kán jókòó sẹ́gbẹ̀ẹ́. We are okay with this. Láìpẹ́ láì jìnnà, a máa jójó ayọ̀.
Àmín.
Àtẹni tó fẹ́ jẹun tó fẹ́ lùlù, ibì kan náà ló máa end sí. Àmọ́ pé nǹkan kan àpàsẹ́yìn lọ́bì kankan eléyìí ti bù. Ó easy. Yonitiri ti wá regularly, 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 regularly. Ó ti sọ fún wa, bàbá, ẹ ṣe conference o, ókè o, tó bá jẹ́ ọmọ yín ní Sunday Ìgbòho, torí mi gba kíní ẹ o, ó yá àtẹ̀lẹ́ni kò lé. Now we're talking of 60 million. Ṣe tó 5 million tó sign petition ni tẹ́yìn kan bá tiẹ̀ sign bẹ́ẹ̀ ẹ́. Àwọn kan wá ní kinní kan ní nǹkan tá à ń sọ, tá à ń fà, tá à ń sọ gbogbo ẹ̀ yìí. This is èmi ààrẹ tẹ́lẹ̀ sí bàbá èmi tí mò ń sọ̀rọ̀, ọmọ ni mo bá. Kí ló mú ìjìnlẹ̀ lọ síbẹ̀ yẹn níbi tó wà tẹ́ẹ̀dẹ̀ lè sọ fún àwọn ẹgbẹ́ yín tẹ́wà àpé ó yá, ẹ dá padà? Sọ̀rọ̀ náà, tá a bá dákẹ́ là ń dákẹ́. Nobody is putting anybody down here. The reality ibẹ̀ ni pé reclamation tẹ́ ń wò yẹn gan, tẹ́ ní kò jẹ́ yẹn gan, ó tún ti jẹ lọ. Location náà ti túra mú, ká gbà nǹkan wa, ká dẹ̀ sign ló kù. Ó easy. Ẹ dá padà fún àìjọ. Nǹkan tí ò bá ṣe fi lọ̀ wá, ẹ má fi lọ̀ wá. Ọmọ Yorùbá ti dúró tán. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tó bá lọ kú tọnu àbí tó bá lọ sí anybody, àwa ò tiẹ̀ fẹ́ rí mọ́ bá àti ẹ̀ṣẹ̀ wá wá. Result là ń dúró dè. Ìwọ tó bá fẹ́ tákù wá, gbé super sticker tiẹ̀ jáde, ó pe press conference.
Ìjà tẹ́lẹ̀ fẹ́ jà, àti warrior o, àtẹ̀ntí ò warrior o, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ra wọn síra wọn. Gbogbo ọmọ Yorùbá ló máa dúró tán fúnra ẹ̀, torí kò sẹ́ni tó máa wò kọ́kọ́ bẹ́ẹ̀ bùn lọ́rùn. Ìjà ti ń jara ẹ̀ báyìí. Ẹ gbàgbé bó ṣe ń lọ. Ẹ̀bẹ̀ tẹ́mi máa bẹ̀ yín ni pé owó tẹ̀yin bá ní, ibi tẹ́ bá mọ̀ pé lóòótọ́ wà, ẹ fún. Tẹ́ bá dáwọ́ sí DDDM kan, dáadáa DM kan, gbogbo yẹn irọ́ funfun ló kù báyìí. Wọ́n máa lọ fowó yín jẹ́kọ̀ àtàkàrà ni. Ìwọ tó bá mọ̀ pé olóòótọ́ lẹ́ni, fún lówó fi support ẹ̀. Tó bá ní family tó fẹ́ fi support, ní kọ́ oúnjẹ sílé kan dúró re. Tó bá jàgàrà àgọ́dọ̀ fẹ́ fún ọ, jẹ́ kó fi tilẹ̀kùn wọn lẹ́yìn. Èèyàn kan báyìí ò fún èèyàn kan mọ́. Gbogbo wa la jọ ń jà fúnra wa. Èèyàn kan ò dẹ̀ ní kúfẹ́ nìkan. Yorùbá nation will move. Bó ṣe wà ní ẹ̀yà mi.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, sir. Ẹ jọ̀ọ́, bá mi tẹ share button o. Ọ̀rọ̀ gidi ni bàbá wa bá wa sọ yìí, ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ ìjìnlẹ̀ gidi, ọ̀rọ̀ ìjìnlẹ̀ gidi ni bàbá wa. Hello, ẹ bá mi tẹ share button, mo bẹ̀ wá, mo rọ̀ wá. Mi ò mọ̀dí tán fi ń flag. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube channel yẹn, ẹ̀yin tí ẹ wà ní orí Queen Soyekoribe TV, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Queen Soyekoribe TV channel yẹn, ẹ̀yin 500 lẹ wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi click thumb up sórí program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ bá mi thumb up, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube kejì, ẹ̀yin tẹ́ wà lórí YouTube ẹlẹ́kejì, ẹ jẹ́ kí n wo iye àwa tá wà lẹ́lẹ́kejì. Ẹ má bínú sí mi o. Ẹ̀yin tí ẹ wà ní orí Ṣóyẹ Kóríbẹ̀ Kò Yẹ Kóríbẹ̀ TV, àwa tá a wà ń bẹ̀, àwa 600 la wà ń bẹ̀ yẹn. Àwa 600 la wà lẹ́lẹ́kejì. Ẹ bá mi click thumb up, mo bẹ̀ wá, mo rọ̀ wá, nítorí Ọlọ́run. Ẹ bá wa click thumb up. Àwa tá wà lórí YouTube ẹlẹ́kẹta, àwa mélòó la wà ń bẹ̀? YouTube ẹlẹ́kẹta yẹn, màá pín ní ẹ link ẹ̀ sí orí, màá pín ní link ẹ̀ sí orí, màá pín ní link ẹ̀ sí orí, kí lorúkọ ẹ̀, sí orí péjì yìí, sí orí YouTube méjèèjì. YouTube ẹlẹ́kẹta yẹn, màá pín ní link ẹ̀ sí wọn. Ẹ bá mi follow wọn, ẹ bá mi follow ẹlẹ́kẹta yẹn náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi click follow. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ Kò Yẹ Kó Rí Bẹ́ẹ̀ Yorùbá TV, ẹ̀yin 600 lẹ wà ń bẹ̀ yẹn. Ẹ bá mi click follow sí orí YouTube ẹlẹ́kẹta. Ẹ̀yin tẹ́ wà ní orí Queen Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ Kò Yẹ Kó Rí Bẹ́ẹ̀ TV, ẹ bá mi click, ẹ̀yin 500 lẹ wà ń bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi click follow, subscribe, sorry, subscribe sí orí YouTube ẹlẹ́kẹta. YouTube ẹlẹ́kẹta yẹn, subscription wọn kò tí ì pọ̀. Màá pín ní orúkọ, màá pín ní ẹ̀, màá pín ní link yẹn sìn. Link yẹn, orúkọ ti YouTube ẹlẹ́kẹta yẹn ni Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ Kò Yẹ Kó Rí Bẹ́ẹ̀. Ó dẹ̀ gbé èèyàn bíi mẹ́ta ló wà ń bẹ̀ yẹn. Ẹ bá mi click follow, ẹ bá mi click subscription sí lórí, ká run ẹ̀ sílẹ̀. Ẹ jọ̀ọ́, ká lè run ẹ̀ sílẹ̀, ká run ẹ̀ sílẹ̀ kó máa ṣe press up lọ́wọ́. So bó ṣe rí nìyẹn. Hello, gbogbo wa ń gbọ́ yín.
Link yẹn orúkọ.
Gbogbo wa ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ah, ẹ káàsán, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á dẹlẹ̀ fún èèyàn wa tó lọ o.
Àṣẹ.
Àwa yòókù náà, Ọlọ́run á dá wa sí o.
Àṣẹ.
Á fún wa ní ọgbọ́n tá a fi lólé ayé wa.
Àṣẹ.
Àtẹ̀níṣe lásán o lórí ìjàngbara yìí.
Àṣẹ.
Àwọn ohun bíi mélòó kan ni màá kàn fi kún ohun tí àwọn èèyàn wa ti ṣe, ohun tí olóògbé sọ kan tó lọ. Ohun ọ̀kan tí màá kọ́ fi kún ni pé ẹni tó bá dúró, kó dúró dáadáa. Ẹni tó bá dáadáa, kò gbóná, kò tutù. Bíbélì ni a ó pọ̀ jáde. Tó bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, jẹ́ ọ̀ṣáká, jẹ́ òṣoko, má jẹ́ ọ̀ṣáká òṣoko. Alákọ̀ọ́kọ́ tí màá fi kún nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo máa fi kún un òun ni pé àwọn bàbá wa máa ń ní òṣùṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ tá a mọ̀ sí ìgbálẹ̀, tó bá wà ní òṣùṣù kò ṣeé ṣẹ́.
Ṣùgbọ́n tó bá wà lẹ́yọ kan, ó ṣe é ṣẹ́. Ẹ jẹ́ ká ronú sí i. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún máa fi kún un, òun ni pé Yorùbá ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè wo ògiri. Olóògbé sọ̀rọ̀, àwọn tó pè náà sọ tiwọn, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ olóògbé ni mo ti múlẹ̀ jáde: tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Àwọn tó ń da àárín wa rú, nítorí pé wọ́n àwọn tó ń da àárín wa rú ni aláǹgbá, àwa ni ògiri. Àti lanu, àti lanu. Ìgbà táwa lanu náà wà wípé ọ̀nà táwọn máa lò lélẹ̀. Èmi ò mọ màmá rí, èmi ò mọ bàbá rí, èmi ò mọ olóyè rí. Orí line náà la ti ń gbọ́, la ti ń wò wọ́n. Bá dẹ̀ ṣe ń wò wọ́n, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti gbogbo àwọn tó ń gbètò Yorùbá dání, àti gbogbo àwọn tó ń pè lọ́kùnrin lóbìnrin, gbogbo yín la nífẹ̀ẹ́, torí pé kò sẹ́ni tí ẹrú wù, ẹrú ò ń ṣe nǹkan tó dáa. Tí gbogbo ilẹ̀ àgbáyé bá ní wọn ò fẹ́ rú mọ́, ṣùgbọ́n àwọn èèyàn wá sì ń wọ́n sì ń fi wá ṣẹrú. Wọ́n fi wá ṣẹrú. Ọ̀nà wo wọ́n fi wá ṣẹrú? Epo góòdì tó jẹ́ kí wọ́n tà kí gbogbo wa pín owó ẹ̀, ẹnìkan kò dání. Ẹni tó kó dání yẹn, ó fi àwa yòókù ṣẹrú ni. Ẹ jẹ́ ká sí i. Mo wá padà sí tògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Àmọ̀ràn ni o. Bóyá bàbá ni, bóyá olóyè, bóyá ìyá Onítìrí ló ta bá kọ́ gbà á, kọ́ tún bẹ̀ ṣe. Tí wọ́n bá dẹ̀ fẹ́ gbà á náà, kó ń ṣe dandan, kó ń ṣe dandan. Ògiri tí ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ìyá Onítìrí ni, bàbá ni, olóyè ni, a ti ń sọ eléyìí tipẹ́tipẹ́. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta, bóyá òní ìyá Onítìrí ló máa lọ bá bàbá mi tó wà á ní kí ìyá Onítìrí gbé nǹkan tó ń ṣe kó fi hàn bàbá, á ní kí bàbá gbé nǹkan tó ń ṣe kó fi hàn ìyá Onítìrí, á ní kólóyè gbé nǹkan tó ń ṣe kó fi hàn kinní kan kinní kan. Bọ̀ táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá jókòó lénìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó gbé kámẹ́rà síwájú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn aláǹgbá máa sá lọ ni, because wọn ò ní mọ̀ bóyá ìyá Onítìrí ti sọ nǹkan fún bàbá, bóyá ó lé díje ti sọ nǹkan fún ìyá Onítìrí. Ìbẹ̀rù pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìjókòó pọ̀, wọ́n kàn sọ pé àìkú iṣẹ́ ẹ̀yin ọmọ Yorùbá lásán, kọ́ má sọ ju ọ̀rọ̀ kan lọ, kọ́ má gbà béèrè kankan gan, kọ́ dẹ̀ pa kámẹ́rà yẹn padà, àwọn aláǹgbá máa sá lọ ni. Àmọ̀ràn tèmi ní fún wọn nìyẹn o.
Ẹ ṣé.
Àmọ̀ràn tí mo wá ní fún gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Location 9 àti gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri àgbàlá ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà lo fóònù wa, ẹ jẹ́ ká lo Facebook wa, ẹ jẹ́ ká lo WhatsApp wa, ẹ jẹ́ ká lo TikTok wa, ẹ jẹ́ ká lọ gbé àsíá orílẹ̀-èdè Yorùbá, ká gbé e sórí status wa, ká tún fi polongo ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ kú ètò.
Ẹ ṣé, thank you, sir. Hello. Ẹ bá mi tẹ share button, mo bẹ̀ wá, mo rọ̀ wá. Ẹ bá mi tẹ share button, share, share, love, love, like, like, like. Bàbá wa yìí ti pè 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 pè. Ẹ má bínú. Hello, gbogbo wa ń gbọ́ yín sir. Gbogbo wa ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ yín lọ o.
Ẹ pọ̀ mọ̀ mọ̀. Ẹ jọ máa ẹ màmá sún, ẹ kú ẹ kú ẹlẹ, ẹ kú ètò, ẹ kú akitiyan kó lè dà fún ẹ ìlú wa ní ilẹ̀ Yorùbá. Ṣé ẹ ń gbọ́ mi mà?
Gbogbo wa ń gbọ́ yín.
Ẹ ló mọ̀.
Gbogbo wa ń gbọ́ yín.
Firstly, ìná kí lọ báyìí ni pé máa ń sọ̀rọ̀ kan pé ìjà wà, ìjà ò sí, always guiding. Ìyẹn lẹ ti rí ní àwọn tí wọ́n lọ ṣe àgbélẹ̀rọ orúkọ yín, wọ́n lọ gbé fake platform jáde. Ọlọ́run ló ní ẹ tètè get ibẹ̀ yẹn, tẹ tètè jẹ́ kí gbogbo ayé mọ̀ pé kì í ṣe yín o.
Èmi kọ́.
Àwa náà àti mọ̀, àwa náà tẹ́lẹ̀ àṣọmọ kékeré Èkó yìí la dàgbà sí, àmọ́ Olúwọlé, àmọ́ Yábà, àmọ́ irú ọjà tó ń tà ní, àmọ́ ọ̀rọ̀ ọjà tó ń tà lólúwọlé, àmọ́ fake yàtọ̀ sọ́bì jìnnà tábàárí sórí ẹ̀kú rí bẹ̀tà wà dàmú àpọ̀ mọ́.
Àmọ́ ọ̀rọ̀ tó jẹ́ tí má bá pàdé ní Facebook, tí bá mọ̀ má fọwọ́ wọ sẹ́gbẹ̀ẹ́ ni, àbí kí n tẹ̀ tẹ́ red mọ́lẹ̀, ó fún mi ní star, kí n tẹ́ star, kó delete ta lórí fún mi. Àwa mọ̀ yẹn. So kí yẹn lọ, àmọ́ Ọlọ́run kó tẹlẹ̀ fún olóòkú tó kú. Ọlọ́run ọba kó bá wa dẹlẹ̀ fún afẹ́fẹ́ rere. Ọlọ́run á wo inú rere wọn, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àṣìṣe wọn nílẹ̀ ayé, Ọlọ́run á bá wa parẹ́, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àmì may so rest in perfect peace. Bàbá yẹn, iṣẹ́ tó jẹ́ sílẹ̀, ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀, nínú iṣẹ́ tó jẹ́ nínú ọ̀rọ̀ tó sọ sílẹ̀. Tábánikà máa tọ̀, tábánikà bẹ̀rẹ̀ sí fi igi máa tọ̀, wàláì wàláì, program yìí àní ẹ ní ẹ tẹ̀ ní tírìtì àkọlé tẹ kọ sí orí program yìí. Ṣe rí àwọn kankan wà tó máa sọ pé ìjọ òun la fẹ́ máa rojọ́ yẹn gbà, bàbá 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 ò bá màmá sọ̀rọ̀, màmá ò bá bàbá sọ̀rọ̀, ẹ̀yin mọ̀.
Hello sir, hello, hello. Ṣe rí ọ̀rọ̀ yẹn, ó wáyé nítorí pé ẹni tó kú, kì í ṣe pé àwa, èmi ẹ ti mọ̀ pé ọjọ́ mo sọ ọdún ẹ̀ lórí program mi last, bàbá ò kí mọ̀mọ́, mọ̀mọ́ ò kí bàbá, ọjọ́ láti sọ yẹn, àwa ti move on. Ńgbà tí mo ti pè wọ́n, tí bàbá mọ̀mọ́ náà ti ṣàlàyé, tí bàbá mọ̀mọ́ náà ti wá sọ lórí program, but ọ̀rọ̀ yẹn wáyé ní ọ̀dọ̀ ẹni tó kú, tó kú lẹ́ni, tó kú mọ́júmọ́ èní, òun ló jẹ́ ká tó padà sọ. Wọ́n ń dárúkọ mọ̀mọ́ ń bẹ̀, wọ́n lè dárúkọ bàbá ń bẹ̀, so ó gba dandan kéèyàn gbọ́dọ̀ sọ, torí màá yẹn bẹ gbogbo ọmọ Yorùbá pé ká sọ, ká dẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni, kí a sọwọ́sowọ́pọ̀. Bẹ́ẹ̀ ni, èmi náà kàn yà ń bọ̀ náà ni gẹ́gẹ́ bí àwọn comment tí mò ń gbọ́ táwọn èèyàn, èmi náà kàn fẹ́ kàn ra gbàbẹ̀ kọjá, kí n pé bóyá ìṣe tí nǹkan ìgbà ti sọ sẹ́yìn tó ti di bygone, tó ti kọjá. Èmi kàn fẹ́ tún preach fún àwa èèyàn ni pé ọdún bí bàbá wa ṣe sọ, òótọ́ ni, ká fọwọ́sowọ́pọ̀. Ńgbà míì náà wà, ńgbà míì tí omi ò bá dájú rú, àní ìsàlẹ̀ odò tódò bá dájú rú, ńgbà míì tẹ́já lásán sí gbogbo ẹ̀ dàrú, tó bá ya tójò yẹn, tómi yẹn tó bá wá lọ lẹ̀, ẹ̀ bá rí tòkè kúrò, ẹ̀ rí tìsàlẹ̀ kúrò, ẹ̀ ní mọ̀ ẹ̀ tí omi ò bá dàrú ńgbà míì, ẹ̀ ní mọ̀ pé bóyá dọ̀tí wà nínú omi, bí kò sí dọ̀tí nínú omi ńgbà míì. Ọlọ́run náà lè nígbà míì ẹ̀ tẹnu wa bá kò, a lè má délẹ̀ lérí. Tẹnu wa bá kò, àwa tí
Ojú kan ni gbogbo wa máa wà tó máa tètè rá wa mú. Ojú gbogbo nǹkan tí mo fi ń wò nìyẹn o. Nígbà tí màmá yẹn sọ pé ó léwu, ó léwu tí màmá yẹn sọ, daddy mi, jẹ́ má bínú, ó léwu tí màmá yẹn sọ nígbà tí mo bá wọn sọ̀rọ̀ pé ó léwu fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, pé ó léwu fún wa. Tẹnu wa bá kò, ó ṣeé ṣe kó tètè rá wa mú lẹ́ẹ̀kan náà, kó tètè rọ́ta wa mú, àbí ká wà lójú kan náà. But bó ṣe rí lọ́dọ̀ tèmi, ó dẹ̀ pé kò ní sí pé ṣé ti mọ̀mọ́ ní, ṣé ti bàbá ní, but kí gbogbo wa máa, kí kálukú máa ṣiṣẹ́ lọ. Bí ọ̀rọ̀ tí bàbá wa olóyè ti sọ pé kóbìnrin réjò, ejò ní location náà, ejò ni wọ́n. Kí kálukú, ẹni tó bá ti fẹ́ lè bá kó lè bá kó pa ni, ejò ni wọ́n. So lọ́dọ̀ tèmi ni o, kò í ṣe pé ká máa jà, kì í ṣe pé ká máa bára wa jà sí lórí, kì í ṣe kò deserve ẹ̀ ká máa bára wa jà, ká máa búra wa, kò deserve ẹ̀.
Ṣé ń gbọ́ mi mà?
Gbogbo wa ń gbọ́ yín.
Ṣé rí, àmọ́ nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ń gbà mí o, tí a bá ní ká team pọ̀ kájọ rìn, tó bá jẹ́ bí ọ̀rọ̀ Pasuma kọ́kọ́ ṣẹlẹ̀ sí Pasuma ńgbà tó snatch mọ́tò ẹ̀, Pasuma gbé mọ́tò lọ, wọ́n yọ̀ bọ́ ti báyìí, wọ́n ní kó bọ́lẹ̀, ó káwọ́ ẹ̀sọ́, kó fi fìlà bójú bójú mọ́lẹ̀, ó bọ́lẹ̀. Paso tó jẹ́ pé kò sẹ́ni tó mọ history Paso, jẹ́ pé gbogbo Èkó àmọ́ ọ̀rọ̀ ọmọ tó jẹ́ òun gbọ́n fọ́n fún síra rẹ̀ nígbà tó wà kékeré, jágbà ní Mushin gbàgbà kan kó tó wá rọ̀bẹ̀. Ó wá kọ́ nínú orin pé àwọn márùn-ún lọ wá, tóun bá ní kóun kájú fún ọkọ mọ̀ òun pé àkóhùn ṣó ojú fèsì ara òun pé ọmọ gbòòrò lòun náà ṣe àìṣe lè ṣe bẹ́ẹ̀. Ó ní tí nínú àwọn márùn-ún yẹn, táwọn mẹ́ta tó bá ní no, tó bá shoot nǹkan, tí méjì agree pé ẹ jẹ́ ká filẹ̀, tí mẹ́ta disagree nǹkan. Ṣé wá rí nínú nǹkan tá à ń sọ yìí, tí abájọ team pọ̀, wọ́n jẹ́ àwọn ọlọ̀tẹ̀ lọ́pọ̀ jù lọ ní upper hand ju àwọn olódodo lọ. Ṣé mo pọ́n máa borí àwọn olódodo? Kíní àwọn àtakú sójú kan, wọ́n wá kó àwọn olódodo dúró àwa báyìí, irú màmá wa ṣó yẹ kó bẹ̀, wọ́n wá kó ṣàpàmọ́ ìrẹsì ṣé nìyẹn. Àwa ta everybody tó yẹ á máa yí everybody lára. Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe orí ẹ̀ o. Ṣẹ́zan tí mo tájọ wà nínú class, tájọ wà ní secondary school, tájọ wà ní exam hall, bóyá wà ẹ̀kan lọ àwà, bóyá JAMB, tí mo bòwé mi, tí mo ṣiṣẹ́ mi lọ, tí wọ́n ní jẹ́ kí n jí ẹ wò, tí mi ní mi ò gbà, yín ò ní tá bá kúrò ní exam hall ká má bàa dọ̀rẹ́ nà ó, yín ò ní ká má dọ̀rẹ́. Tó bá ní jẹ́ kí n jí ẹ wò, tí mo bòwó mi pa, tí mo ní má jí mi wò, tàdéjọ́ jókòó sára, tá bá parí exam, ọ̀rẹ́ wa sì máa continue, kò ní mímì eléyìí ò fàjà wá. Ṣẹ́sàn So ẹ jẹ́ kó ní àwòrán nǹkan tó tẹ̀sí nígbà tí bàbá Sunday Igboho jáde lẹ́nu last just a week tó make announcement. Ẹ máa wo tó make announcement tí màmá wa náà tóun náà follow announcement yẹn. Ẹ máa wo bí gbogbo Nàìjíríà ṣe rí. Àwa làwa Nàìjíríà, Nàìjíríà ni mo wà tí mo ti ń bá sọ̀rọ̀, tí mo ti dúró yìí. Everywhere calm ni. Àwọn ọmọ Ìgbò, Haúsá, everybody wà alert. Oníkálukú mẹ́ntẹ́ oníkálukú tùfúra tùfúra pé ó dà pé àwọn ọmọ nílẹ̀ ti dé o, wọ́n fẹ́ ó dà pé kí onílé sìn kí wọ́n ní landlord fẹ́ wálé àwọn onílé jáde pẹ̀lú rẹ́yà pẹ̀lú kíni. Ẹ mọ̀ pé oníkálukú máa rìn tùfúra tùfúra. Ó dà pé ọmọ nílẹ̀ mò ń gbọ́ káàkiri, kì í ṣe pé ṣe náà sọ fún mi. Àwọn arìnrìn káàkiri, à ń gbọ́ information, gbọ́ bó ṣe ń lọ. Wọ́n ń sọ gbogbo nǹkan tó ní màmá yẹn kò ṣiṣẹ́, kò sì gbà. Ó ṣe 100%, ó ṣiṣẹ́ gidi. Àwa làwa ńlẹ̀ ń bí ẹni tó wà lábúròdò lè mọ bó ṣe ń lọ. Àwa là ń rìn káàkiri, tá à ń gbé mọ́tò, tá à ń lọ, tá à ń bọ̀.
Tọ́mọ ti ń gbọ́ gbọ́ gbà sí bí kọ́ máa gbọ́ gbà gbó sí bí ni. Tọ́ bá ń gbáriwo lọ́tún bá kọ́ máa gbáriwo lọ́sì ni, kọ́ máa mọ ibi tí wọ́n yà sí. Kí ọ̀nà dí mọ́ gbogbo wọn. Bó yẹ kí gbogbo wa ṣe máa ṣe nìyẹn. Kò tó nǹkan ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tí gbogbo wa ń yàdá sí ká máa búra wa. No, ibì kan náà ni gbogbo wa lọ. Ṣé Yorùbá Nation pé ó pé méjì ni? Country kan náà ni, ẹyọ kan náà ni. Yorùbá Nation, Yorùbá Nation ni. Tó pé méjì ni? Kò pé méjì, ẹyọ kan ni náà. Kí là ń bára wa jà fún? Ṣùgbọ́n àwọn kan ṣàfẹ́ kí gbogbo ẹ̀ wà lójú kan, kó lè máa capture wa, kó lè mọ ibi tó ọ̀rọ̀ wa dé dúró, kó lè mọ ibi tó ti máa mú wa, kó lè mọ weak point wa. Ní ìsìn ìjà mọ weak point wa, ẹ mọ̀. Bóyá olóyè ní kẹ́ ẹ dojúkọ ń sìn, ẹ mọ̀. Bóyá bàbá ni, ẹ mọ̀. Bóyá màmá ni, ẹ mọ̀. Bóyá kó ṣe rí fún yín gangan, bóyá kó ṣe rí gangan gangan nìyẹn. Bóyá kó ṣe rí gangan gangan. Bàbá yẹn, ihun tó kàn ń ṣe mí láàánú fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation, bàbá yẹn ti clear air. Ó ní kóbìnrin rẹ́jò kó pa á, kéjò má ti lọ ní kìkì yẹn nìkan ó ti tó kí everybody kí wọ́n forgive mọ̀mọ́ yẹn, kí wọ́n bá mọ̀mọ́ yẹn ṣe, kí everybody, kí gbogbo wa ká máa bára wa ṣe. Àwọn tó fẹ́ lọ reclaim, wọ́n lè reclaim lẹ́nìkan tó lọ sí rally lọ́la. Àwọn tó rọ rally lọ́la, wọ́n lè kúrò ní rally kan tó lọ sí reclaim. Bó jẹ́ kí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn. Kí ọmọ Yorùbá Nation di tọ́rọ́ fọ́kálé, kí ọmọ Yorùbá Nation di tọ́rọ́ fọ́kálé, ká fọ́nká gbogbo orílẹ̀-èdè wa Yorùbá, ká fọ́nká gbogbo bẹ̀. Ìwọ tó reclaim bí o tún lè ṣe, ó tún lè wù ẹ́ tún lọ sí rally, tó bá tún wù ẹ́ tún lọ sí reclaim. Bó jẹ́ kó ṣe rí nìyẹn. Wọn ò ní mọ ibi tó yẹ kó yà sí. Níbo lè fẹ́ lọ gangan? Àwọn ta lè fẹ́ lọ mú gan nísìn? Bó jẹ́ kó ṣe rí nìyẹn. Kò sí nǹkan tá à ń jà fún. Ẹni tó bá ní làákàyè, torí ẹ̀ bá pé, ó yẹ kó mọ̀ pé bó ṣe rí gangan ló ṣe dáa. Bí mo ṣe wà yìí, bí mo ṣe ń ṣe ti mọ̀mọ́ ni mo ṣe ń ṣe ti olóyè, ni mo ṣe ń ṣe gbogbo ẹni. À ń múra mega rally ń sìn, à ń múra super daddy bẹ̀jẹ̀, má bínú o, à ń múra super rally ń sìn. Bó kí ni nǹkan tá a máa gbé lọ bẹ̀? Oúnjẹ wo ni wọ́n bá kátà lè ṣe? Ṣé pure water ní ká gbé lọ ni? Bí iná dé la ṣe ń múra fún reclaim. Bó yẹ kí gbogbo ẹ ṣe máa lọ nìyẹn, kó má mọ ibi tí wọ́n yà sí mọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.